Good afternoon, wonderful people. How are you this afternoon? Hope you are having fun. Hope you are enjoying this beautiful weather. In fact, à ń gbádùn ẹ̀, we are enjoying it. Yeah. Okay, just a quick one. Àìsí ńbẹ̀ láì bá wọn dá sí, just like we always say. Anything that we see on social media, it means we can discuss it, and definitely everybody is entitled to their own opinion. So it's not like a fake news, it's what is authentic news. And some of the key points are allegedly given. So, but we will tell you which one is allegedly and which one is for real. So this afternoon, it's no longer news. This is about Pastor ID, Pastor Idowu Ogbo, Iluyomade, and RCCG. And when you look at the story, we will start from the beginning. We will start from what we know. From the beginning, we noticed that was it last year, the church, that is City, RCCG City of David, one of the renowned RCCG churches in Lagos, well-known churches in Lagos and in all over Nigeria. That church is one of the top-notch RCCG churches. And Pastor ID tends to be the pastor in charge with his wife, Pastor Siju, that beautiful woman. Now, the Pastor Siju, that is the wife, she had her 68th birthday last year. But unfortunately, three members of that church lost their lives in a tragic way during the time when she was about to celebrate her 68th birthday. But all the same, despite the tragic accident, she went ahead to celebrate the birthday. But Nigerians, trust us, everybody all over the world started giving their comments that that is so insensitive and this. Even before RCCG headquarters took any decision, the whole of the country has already been talking about that party, that, oh no, they shouldn't have done, so they shouldn't have gone ahead with the party and everything. So after, what we had was that the pastor in charge was suspended. That is that Pastor ID and his wife, they were suspended for that. And everybody, most, it is you, these same Nigerians that now say, ah, ìjìyà ẹ̀ṣẹ̀ orí fífọ́ lóògùn orí bíbẹ́, àbí orí bíbẹ́ lóògùn orí fífọ́, ẹ̀yin náà ni, ẹ̀yin náà lẹ́dẹ̀ tí ń rojọ́ tẹ́lẹ̀. So they suspended the man. The next thing, we thought after the suspension he will go back to RCCG, but I don't know what happened, sha. The next thing, I just saw that man in his own church. He calls it family, a family, beautiful church. He has his own church now, dancing. That's Pastor ID. I love his dance steps. Ah, omo, the pastor now, ogbonge pastor in terms of dancing. So he has his own church now. Fine. And now the next thing we had, people started blaming the GO, Pastor Iye Adeboye. Ẹ ó ṣe gbá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ti gbàgbé pé Daddy G.O is not 50 years old, he's not 20 years old, he's 83 years old. He, if not for the grace of God upon his life, go and look at a other normal 83-year-old. Daddy G.O, God has blessed him. At 83, his mind is sound like that of 35. So how do you expect Daddy G.O to preside over the cases of every of RCCG, even that of Pastor Iluyomade Abikini? The reason why Daddy G.O is aware is because that church is one of the top-notch churches. If not, Daddy G.O might not know.
Now, wọ́n suspend ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Who knows, maybe God wants Iluyomade to even move out and start his own church. Redeem ò kí ń sóyàn mọ́lẹ̀. They are not going to say don't go. If you want to go and church, start your church, go. If God said you should move and start your church, go. And if God has a hand in it, you will see how that church will flourish. Ìṣẹ́jú yín ló máa ṣe church Pastor Iluyomade yẹn. Tọ́lọ́run bá tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run ní kó lọ dá tiẹ̀ lẹ̀, ó máa flourish bàjẹ́. Ẹ ráwọn èèyàn tó ti ń lọ síbẹ̀ already. Daddy G.O ò ní sọ pé kó má dá tiẹ̀ lẹ̀. As long as God said, and it's even better because if he remains in RCCG, a lot of bitterness will be coming out. It will be the fact that he was suspended and everything. So if he wants to leave to avoid all that kind of bitterness, is it not better? Gbogbo ẹ̀yin ẹlẹ́jọ́ bú lẹ wá ń blame bàbá ń bàbá. Mo dẹ̀ like bàbá G.O wa. Ẹ bá àròjọ látàárọ̀ dalẹ́. Ọlọ́run Adébóyè kò kú òǹbì kan. Bàbá ń ṣe ayé tiẹ̀, ń preach at 83, ó ṣiṣẹ́ f'Olúwa. Eh? If you have a problem with churches or you have a vendetta with a church, face whoever. Ẹ fi bàbá yẹn sílẹ̀. Bàbá 83, gbogbo yín máa máa sọ. Ṣé gbogbo pastor Redeem ni bàbá ó sá wà lọ́mọ ohun tí wọ́n ń ṣe ni? Most of these pastors in Redeem, Baba cannot see what they are doing. The best bet is let God judge. So many of these pastors, they want to be like Baba Adeboye, but they can never be. They want to be, but they are not ready to be like Baba Adeboye. So what do you want Baba to do? Kò yé mi o. Ṣé kán la ọpọlọ wọn ni? Kán la ọpọlọ àwọn pastors yẹn ni? Òǹkálùkù bàbá ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Bàbá ní relationship pẹ̀lú bàbá lókè. Ìyẹn ò ní pé àwọn pásítọ̀ tó wà lọ́ndẹ̀ rí bẹ́ẹ̀. You know? But any little thing tó bá ti ṣẹlẹ̀ báyìí, anything tó bá ti ṣẹlẹ̀ báyìí ní Redeem báyìí, ẹ máa mú bàbá, ẹ máa máa sọ̀rọ̀. But I love that man. I love our daddy G.O. He will not reply you. Wàláì. Next thing báyìí, tẹ́ bá tún rí bàbá báyìí bí ọmọ 35 ni a tún preach. Kò ní torí ẹ̀ dá yín lóhùn. Leave bàbá alone. Ẹ fi bàbá ń bàbá lẹ̀. Ẹ fèsì ayé yín, ẹ fèsì ogun tí ẹ̀ ń bá fà. Ẹ fi bàbá lẹ̀. Bàbá 83 years. Ọ̀gá o. Iluyomade tẹ̀dẹ̀ ń gbìjà yìí àti Síjú wọ́n ń jáyé orí wọn. Pásítọ̀ Síjú, bẹ́ẹ̀ bá rí fìlà mọ̀mọ́ yẹn báyìí bó ti rí rèé. Ijó Pásítọ̀ ID gan báyìí. Àwọn ọmọ ọjọ́ ẹ̀ gan lásán báyìí. Sónídìí kẹ́ ẹ gbìjà ẹ̀ ni. Ọlọ́run ti gbìjà rẹ̀ fúnra ẹ̀. Ó lè jẹ́ pé Ọlọ́run gan ló mọ̀ọ́mọ̀ kó lè move torí wọ́n ròyìn bó ṣe build the city of David yẹn. Ọlọ́run lè fẹ́ kó lọ lo ọpọlọ yẹn kó lọ build church ta rẹ̀. Ẹ̀yà mọ̀ wá rojọ́ ìta ńgbẹ́ bá rò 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 ẹ̀ kan wàá dàlé bàbá Adébóyè lórí, bàbá ń bàbá tí ọ̀ràn yín ń ṣẹ́. Please, let us be mindful and we shouldn't judge. Let God be the judge. God will help us o. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Dàbọ̀.